Ẹ jẹ́ gbogbo òun rẹ̀ tí wọ́n fowó ṣe lé ayé, dákun mọ́ mọ́ jẹ́ kó jẹ́ wọ̀ fún mi. Owó ni mo pè, dákun mọ́ bọ̀ lọ́dọ̀ mi gangan. Kéré kò.
Àdùnmádémọ́dé o, Àṣàkẹ́ bá mi powó, wẹ̀ bá mi powó, owó àpèkánu kò dákun jẹ́ ní ọlọ́wọ́, máma jẹ́ ní ọlọ́run owó, ẹni ò bá lówó lọ́wọ́ o, bí ayé asán máa ló wá.
Lọ.
Ọmọ, gbogbo èèyàn pátápátá ló mọ̀ pé ó lágídí, gbogbo èèyàn ló sì mọ̀ pé ẹ̀gbọ́n rẹ mo jẹ́.
Ọ̀rọ̀ agídí kọ́ lọ̀rọ̀ ilẹ̀ yìí, ojú ló mọ ohun tó lónú.
Ọmọ, ẹ̀gbọ́n rẹ ni mo jẹ́, ó lágídí sẹ̀, gbogbo èèyàn ló mọ̀ pé èmi ni àkọ́bí Olódùmarè.
Mo lágídí àbí? Mo lágídí, mo lágídí.
Ọ̀rọ̀ rèé o, àgbà, ẹ̀gbọ́n. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀tọ̀ làgbà, ọ̀tọ̀ lẹ̀gbọ́n? Ta wá lágbà, ta lẹ̀gbọ́n láàrin owó àti ọmọ?